It's a very good question. We need to know where it's done. You understand? Even the government one, people ask questions and they responded. And he's making reference to NMS. Why is he making reference? Why is he not talking about where he did his own? So then now, how did they go ahead to do a test that you said you don't have what you need require to be able to conduct the test? So why do you go? It's like going on a journey that you don't even know your destination. That's what I just have to say because it doesn't. I don't know. It's funny. I don't know if I'm asking the right question, but to the best of my knowledge, that is what I will ask. And nobody could even ask this guy question about, oh, where was it done? Why do you have to go ahead when you know you don't have what you need from the deceased body to be able to conduct this test? And you're not asking, have you been paid? Have you been paid? Is that the issue? That's to tell you that these people, we are just chasing shadow. We cannot keep chasing shadows. That's just my own contribution. I don't. I'm confused.
All right. Legacy, Chief Boss, you have any question? Yeah, hold on. Ah, ó ga ọ. Ní tiẹ̀ mọ bá a ṣe fẹ́ bẹ̀rẹ̀ mọ́. Bella, Muinat,
Ẹ káàsán sir.
Ẹ káàsán.
Please, everyone should not mind my voice. Ẹ jọ̀ọ́, nǹkan kan ni èmi rí nínú nǹkan tí mummy kà yẹn, point kan mo fẹ́ mú jáde ńbẹ̀ tí mo fi gòkè. Due to wọ́n ní analgesic tí wọ́n rí nínú bone ẹ̀ pé ó pọ̀. Ẹ jọ̀ọ́, mi fẹ́ ká gbàgbé nǹkan kan láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pé nọ́ọ̀sì sọ nǹkan kan pé ó láwọn abẹ́rẹ́ kan tí Wùnmí ń dárúkọ. Ó dẹ̀ láwọn nǹkan kan tí wọ́n ní kí lorúkọ ẹ̀gbọ́n Wùnmí yìí máa ń send wálé fún Mohbad tọ́nà ní mental issue, because kò lè jẹ́ abẹ́rẹ́ ọjọ́ kan yẹn tí nọ́ọ̀sì fún Mohbad ló lead sí pé wọ́n rí high analgesic nínú bones ẹ̀. Kò ń ṣe first time, second time, kò ń ṣe ẹ̀ẹ̀kan, ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin kó tó di pé nǹkan yẹn lead sí nǹkan tó rí yẹn. So ẹ má yẹ ká gbàgbé pé Wùnmí fúnra rẹ̀ gan, she's a nurse on her own, according to bí nurse ṣe sọ̀rọ̀. So Wùnmí ní nǹkan tí nọ́ọ̀sì ní nǹkan tí Wùnmí sọ ni pé òun mọ oògùn, òun mọ abẹ́rẹ́. So maybe sometimes tí Mohbad bá misbehave àbí tó bá feel pains àbí anything, ó possible kó yẹ pé àwọn nǹkan tí Kàrímọ́ ń gbé wá láti abroad, àwọn nǹkan yẹn tán inject fún gbogbo ẹ̀, ó possible kó jẹ́ pé òun ni. So point yẹn, nǹkan yẹn gan ni mo kàn rí dìmú ńbẹ̀, because kò lè jẹ́ abẹ́rẹ́ tí nọ́ọ̀sì bá máa fúnyàn ní diclofenac.
Ẹ hold on.
Diclofenac is 2 mil, so kò lè jẹ́ ẹyọ kan yẹn tó fún ló lead sí yẹn.
All right.
So ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, ṣé sà.
All right, kọ́là mi.
Ok, Dálà tí ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, uncle.
Lórí nǹkan tí mummy Mòńjọlá tí wọ́n sọ pẹ̀lú chemical something tí wọ́n kọ́kọ́ mention níbẹ̀rẹ̀ yẹn, definitely àwọn people yìí tó ń ṣiṣẹ́ yẹn lọ́n ti kọ́kọ́ da kinní yẹn sọ́mọ yẹn lára. Bóyá bọ́n ṣe
Ẹ mọ̀ pé there was a time sí Sister Tẹ́ni ń pariwo pé wọ́n ń da kẹ́míkà kan lé ọmọ yẹn lórí.
Lórí
Tó fi lè tún wọnú egun àti tissue ẹ̀ tí dókítà yẹn náà dẹ̀ tún confirm pé
Lórí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ abẹ́rẹ́ tẹ́ sọ yẹn, the pathologist said,
táwọn máa rí lórí ẹ̀.
One minute, wọ́n sọ̀rọ̀ lọ́wọ́.
and I quote,
So
and I quote, wọ́n ní pé
Ẹ̀yin kọ́ ẹ máa sọ̀rọ̀ lọ.
Ok, pé wọn ò lè rí anything. Ẹ dẹ̀ má gbàgbé nígbà tí ìyá Mohbad àti ìyàwó ẹ̀ tán kọ́kọ́ wá sí coroner gbà yẹn, wọ́n ní kán ṣe autopsy yẹn ní àìmọye ìgbà pé wọn ò lè rí anything, because ó ń ká mi lára bí mo ṣe wà yìí pé ẹ mọ̀ pé àwọn people yìí ti sọ tẹ́lẹ̀ pé kán lọ sí pé wọn ò lè rí anything, so kí wọ́n là ń pariwo fún kẹ́ lè mọ̀ pé wọ́n ti ṣiṣẹ́ yẹn, wọ́n ti ṣe láṣetán.
All right. Ẹ ṣé.
Yes sir.
Ẹ wà mute, ẹ wà mute.
No, I'm still in Ìkòròdú o, Naimoli, mo sì wà ń Kòròdú, mi tí padà.
Ṣé Kòròdú ni
Are you both in Ìbàdàn? No.
Ṣé Kòròdú?
And with Mama T, I will soon be going.
Ṣé Kòròdú ni Mama T ń gbé ni?
Bẹ́ẹ̀ ni sà, Mama T, Ìkòròdú náà wà.
Tó ti lọ sóúnjẹ fún mọ́mì Mòńjọlá.
Ó ti fún mi lóúnjẹ gidi.
Tí Mama T, kí lẹ fẹ́ sọ tẹ́lẹ̀? Ẹ fẹ́ sọ nǹkan kan tẹ́lẹ̀ bọ̀ ẹ mute gbà yẹn.
Tẹ́lẹ̀ wà Muted tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ok, mo ń ṣàlàyé lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì tí àǹtí yẹn sọ wípé the pathologist said, and I quote, wípé ah, tó bá yẹ pé òun rí àwọn syringe yẹn, he will be able to say it pé níbo ni wọ́n ti fún ní syringe yẹn.
Níbo náà kì í bọ̀?
Níbo Níbo náà ti gún abẹ́rẹ́ yẹn?
náà ti gún abẹ́rẹ́ yẹn?
Kí ni ó fà á tí pains yẹn tó fi pọ̀ tó yẹn?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ that the pains is too much? The pathologist had to work with the crime scene and the IPO, but wọn ò fóun ní any information. Òun pe IPO, wọn ò fóun, so òun ò rí syringe yẹn, but òun, he only know that there is syringe. So I wish he could see those syringe, òun á fi lè mọ̀.
Ó látú help, ó ló máa help.
Ó ló máa Help investigation òun, but òun ò rí syringe.
mọ̀.
Òun pe IPO, òun sọ fún lawyer, and nobody was communicating with him. So definitely go help issues there, and there is no crime scene.
Barrister Abiodun Kọ́láwọlé, ó tún sọ kinní kan, ó ní coroner is a fact finding place, pé ó yẹ kán ti kó àwọn syringe wọ̀nyẹn, pé ó yẹ kán ti kó wọn wá sí court, pé ó yẹ kí gbogbo ẹ wà ní court. Ó ní bọ̀ wọn ò kó wá.
Ẹ káàsán mummy, ẹ kúṣẹ́.
Kid Boss, God bless you ma.
Thank you Uncle àti ẹ káàsán.
Báwo ni ṣó wà?
Amen ma, ẹ káàsán. Now, yes, now my own point here is gbogbo èèyàn tó ní ọwọ́ nínú bí Mohbad ṣe kú, wọ́n try gan o. Wọ́n ṣiṣẹ́ wọn gan dójú àmì.
Báyìí wọ́n perfect ẹ̀.
Because this particular OP test ẹ wọ́n perfect ẹ o, akàn ẹ wo akànjà ni o. Tó bá jẹ́ pé nǹkan tí mummy Òǹjọ́lá yìí sọ ní ẹni tí ó wà ní pathologist yẹn sọ, I'm not sure we are just going to be fighting o, because this OP ó ti cause damage sí tissue bọ̀bọ̀ yẹn, and it will make it challenging to interpret any findings. So now it takes me back to nǹkan tí Sam Larry sọ pé all stations settled. Taking me back again to what Ìyá Mohbad said, ẹ lè rí nǹkan kan. Ìyábọ̀ Òjó, she stood and she's still standing with Wunmi till date, and she's proud of it. There is neurological damage already. I'm not sure we can see anything. Kọ́ lọ sí. That's what, because if we keep, ó dà pé tó bá ti sín lọmọ yẹn fúnra ẹ̀ máa jà, because òkú ẹ̀ tún ó tún ráre, nǹkan tó dà sí lára kò lè jẹ́, kò sí nǹkan tó lè ṣe sí except o maybe bóyá tó bá, I don't know, I don't even know how possible.
Ọba ayé ọmọ yìí jẹ́ o.
Tí bá yé ọmọ yẹn jẹ́ o, we are just you ẹni kó dá wọn lójú, because mo máa ń wò pé kí ló dé tí gut àwọn eléyìí pọ̀ tó báyìí, and this is it.
Dókítà yẹn ní pé organophosphate yẹn ń gbà tó wo mí ní ẹ̀ láàárọ̀ yìí, organophosphate yẹn ń gbà tó wo mí ní ẹ̀ láàárọ̀ yìí.
Àmì ìgbọ́yìn o.
Sister Tẹ́ni dẹ̀ ń pariwo pé wọ́n ń da chemical sọmọ yẹn lára, wọ́n ń da chemical. At the end of the day.
Hello mummy mi, I can't hear you very well. Ṣé ń gbọ́ mi?
Hold on, Kid Boss, hold on.
Kid Boss, à ń gbọ́ yín. Kid Boss, à ń gbọ́ yín.
Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ọ̀rọ̀ Mohbad, ah, ẹ try gan o.
Wọ́n ní ìbéèrè tó béèrè nìkan, ìbéèrè kan péré tó béèrè ni pé ṣé wọ́n sanwó fún ẹ àbí wọ́n sanwó fún ẹ? Ó ní wọ́n san 12 million fún un. Now wọ́n ti jókòó meeting wọn, nítorí kí máa yẹ béèrè ló béèrè yẹn pé because wọ́n pè tó ń gò lọ lórí TikTok yẹn pé ọ̀fẹ́ ló ṣe kíní kan tán drag nǹkan dán kó wá bí. Lẹ́yìn ìgbà tó béèrè question kan, kò sọ nǹkan mímọ́, kò béèrè nǹkan mímọ́ lọ́wọ́ ẹ̀. Ìdúgbò tẹ tó bá ń believe fún Sansitu ẹ à ń tara wa ni. Ìyẹn ní èkejì, wọ́n nígbà tán parí coroner tí adájọ́ ló fẹ́ lọ fún holiday.
Ẹ máa gbọ́ ṣe lórí Sanshitu tẹ̀sọ ẹ̀, because ẹ lè blame Sanshitu, because Sanshitu is not lawyer to Mohbad. Kò ń ṣe lawyer to Mohbad. Ó lójú question tó lè béèrè. Bàbá Mohbad ló ń jà fún.
Ẹ máa gbọ́ mi. So now, ẹ wá wo ibi tí wọ́n ti fẹ́ yọ ogun ẹ̀yìn public o, tó fẹ́ guide ogun yín, ó tó fà tó fẹ́ ta sórí ilé nìyẹn. Ẹ̀yin màmá Anjola nìsín tó máa ṣèmí tó máa náà ṣe, wọ́n máa fẹ́ ta sórí náà pé gbogbo information tó mú jáde nísìnyí, wọ́n fẹ́ kó jáde síta.
Náà nísìn, wọ́n nígbà tó parí tán, gbogbo wọn lọ tán, tó ní kó máa get back sí wọn gbà tán báyẹn, wọ́n ní Gùrẹ́sì, bàbá àti mímẹ́ni kẹta tó dárúkọ, wọ́n lọ bá jọ́ọ̀jì ẹ̀, wọ́n lọ bá sọ̀rọ̀ nínú ilé náà. Èmi wọ́n jẹ́ kó yé yín pé wọ́n lè jíjọ sọ́kọ́ tó fún wọn ní pé ìjọba ló máa padà pè wọ́n, wọ́n máa pè wọ́n, wọ́n máa wá wíjẹ́ pé wọ́n ní jẹ́ kí public kankan mọ̀ mọ́, wọ́n máa fi lọ, wọ́n máa fi bẹ́ẹ̀rì gbogbo case yẹn pé wọ́n ti parí next one, because tó fi lè sọ pé òun máa jẹ́ kán mọ̀ tí òun announce ẹ̀ lọ́dá ní ayé ìjọ yẹn pé ìjọba ni òun sún sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ sí láti jọ ènìyàn tó wá ní kó máa get back sáwọn tó yẹ kó get back sí láti sọjọ́ tó máa tún padà jókòó dá mi. Wọ́n fẹ́ yọ gbogbo yín tẹ̀ fún problem gbogbo tí public dẹ̀ ń ganu sí, wọ́n fẹ́ yọ yín kó lọ pátá. Lẹ́yìn ìgbà tó wá parí tán, Gùrẹ́sì àti bàbá àti ẹnì kẹta dákọ̀, wọ́n wá wọlé lọ bá, so wọ́n lọ gba ọjọ́ lọ́wọ́ ẹnìyẹn. Bí mi ṣe rò nìyẹn pé ìjọba lọ pé ìjọba ni mo máa pè é, ẹ máa wá wíjẹ́ kó wọ́n jẹ́ kí gbogbo yín kankan mọ́ èyí tó fẹ́ dọ́ọ̀jì tẹ́lẹ̀ ní gbogbo tó ṣẹlẹ̀ ní àná ní tí mọ̀mọ́ àjọyọ̀ sọ yìí, wọ́n fẹ́ dọ́ọ̀jì tẹ́lẹ̀, fẹ́ ta sórí ilé ibi wọ́n mọ̀ pé lílo máa pass information yẹn, òun náà fẹ́ ta sórí pé lọ́jọ́ kó wà bẹ́ẹ̀, wọ́n ti parí fáwọn wà. So gbogbo ilé tí mọ́ bí ní ìsìnbáyé tó bá máa dín nẹ́ẹ̀sì tó bá pé wọ́n announce ẹ̀ o, ẹ̀yìn kan wọ́n fẹ́ focus lórí tó náà, wọ́n fẹ́ ta sórí náà bí kò ló wá give information. Ah, ire.
Àwọn ọgbọ́n wọ́n ṣe. Mohbad is a spiritual person, so it's going to be very, very difficult. Even this revelation by the pathologist sef is another case, is a case on its own. Thank you. It is well.
Olórí ẹbẹ.
Muinat.
Ẹ káàsán sà, ẹ káàsán gbogbo ilé o. Olórí ẹbẹ wo, nǹkan tèmi fẹ́ sọ pọ̀ ṣe rí gbogbo nǹkan tó ń sọ, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, wọ́n kàn ń fún wa jẹ, wọ́n kàn ń fún wa ní irọ́ jẹ ní èyí náà ń fún wa jẹ. Pathologist alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì náà, gbogbo wọn kàn ṣe rándanràndan ni. Tó bá ṣọ̀ fún wọn, ibi tán ti náà lọ ṣe yẹn, kán kọ orúkọ hospital tán, lab tán ti ṣe, kán kọ fún wa. Ṣèbí tá alákọ̀ọ́kọ́ wọn ní Amẹ́ríkà ni, wọ́n dẹ̀ lọ confirm bẹ́ẹ̀, wọ́n ní irọ́ ni, wọ́n wá ṣe nǹkan kan lọ́dọ̀ àwọn. Eléyìí náà tó wá ká irọ́ náà wá ká. No matter irú kẹ́míkà tó bá dà sí Mohbad lára, tó bá jẹ́ pé UK àbá Amẹ́ríkà náà ti lọ ṣàyẹ̀wò fún Mohbad, kò sí irú kẹ́míkà tán lè dà sí Mohbad lára, wọ́n máa detect nǹkan tó pa Mohbad. Wọ́n lè padà detect pé wọ́n da kẹ́míkà kan sí lára bọ̀, nǹkan tó pa Mohbad, wọ́n máa sọ fún wa. Ṣe rí gbogbo èyí tó náà kan wá sọ, èyí tó lọ mú ó dùn ọ̀yẹn àti nǹkan tí nọ́ọ̀sì Wùmí ṣe fún Wùmí, gbogbo wọn múlẹ̀ fún wa ni. Kán lọ sí Mohbad, kán yí kọ́ ọmọ ọlọ́mọ sinmi. Yìí tán fi ọmọ yẹn ráre, ó ti tó gẹ́. Kán wá wò bóyá Ọlọ́run ò ní ṣèdájọ́.
Ojú ọmọ yẹn rí tó.
Ṣèbá àwọn Nàìjíríà government, Nàìjíríà judge system, wọ́n fẹ́ Mohbad, wọn fẹ́ fún wa justice fún Mohbad, àbí àwa máa fa gbogbo wọn lọ́lọ́run lọ́wọ́. Tó bá jẹ́ pé ẹ̀dá kan máa ń ṣe inú ayé tó máa mú un jẹ, lọ́lọ́run ò ní bí gbogbo wọn pátá, tó fi mọ́ Nàìjíríà government. Tó bá yẹ pé ọmọ wọn ló kú, bóyá wọn ò ní wá dájọ́ fún ọmọ wọn bọ̀, wọ́n rí pé Mohbad ò ní èèyàn, because wọ́n ti mọ̀ pé olórí búkú làwọn òbí tó bí Mohbad, olórí búkú làwọn ẹbí Mohbad. Wọ́n dẹ̀ fẹ́ Mohbad torí pé ògòdìlé wọn kú, torí owó property. Ẹ wá ń da Áfíríkà, Nàìjíríà, gbogbo àgbáyé ní ríboríbo. Ọlọ́run ó dá fún gbogbo yín pẹ̀lú ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ bá pín, bọ́n bá pín píìnì fún yín nínú ogun Mohbad, lẹ́yìn pé wọ́n tó ṣèdájọ́, tó wá dájọ́ fún ọmọ yẹn, anything kan tó bá pín fún yín kò ní bá yín kalẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, kò ní bá yín kalẹ̀. Gbogbo ẹ̀yẹn bí Mohbad o, ẹbí ìyá wọn dákẹ́, ẹbí bàbá náà dákẹ́, lẹ́yìn bàbá nìkan tá à ń tán wá sí online, tán wá justice fún ọmọ yẹn. Èyí tó ẹni tó tún pè lórí ẹbí wọn ní Amẹ́ríkà náà, àmọ́ kókó yìí táwọn náà ń ṣe. Gbogbo yín pátá, ìdájọ́ tó bá tọ́ sí kálukú, Ọlọ́run ó fi san gbogbo yín pátá. Kán jẹ́ lọ sí Mohbad. Kódà ó rẹ̀ pé màá delete TikTok mi gan for now, because ó affect ẹ̀ ti wá gidi gan lórí ọmọ tí òun tá àmọ́ ẹbí àmọ́ ara rẹ̀ rí bá kan wò pé ṣé ọmọ kan máa kú bẹ́yẹn, ògo ọmọ kan máa kú bẹ́yẹn, á kàn sọnù bẹ́yẹn. Ara wo ò gbà á ṣe ń pariwo síta tó dẹ̀ àfa ẹlòmíì ní mental health, ẹlòmíì iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ lórí justice for Mohbad yìí. Ẹlòmíì gan inú ilé ẹ̀ dàrú lórí pé ariwo ìyàwó lè máa pariwo lẹ́gbẹ̀ẹ́ ọkọ, àbí kọ́kọ́ máa pariwo lẹ́gbẹ̀ẹ́ ìyàwó pé justice for Mohbad o, tó ń dalé onílérú. Àwọn ẹbí Mohbad dẹ̀ wọ́n dẹ̀ ń jáde, wọ́n múra, wọ́n lọ party, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n náwó, ẹ̀kẹ́ wọ́n ti ń tóbi, àwa dẹ̀ ń gbé láyà. Ọlọ́run ó dájọ́ fún gbogbo yẹn bí Mohbad o pẹ̀lú ògo Ọlọ́run. Bọ́ bá pín ogún fún yín, ogún yóò ní bá yín kalẹ̀. Ibi tí Mohbad lọ yìí náà lọ láìpẹ́. Àtàwọn tó tún wá ń pẹ́pẹ́ ẹ̀ disturbing lánàá, tó kù bá ti kú, wọ́n máa ń gbàgbé ẹni tó bá ti kú. Kò sí wẹ̀ṣẹ̀ tẹni tó bá kú tó bá ti ṣẹ̀. Wọ́n ń sọ burúkú lẹ́yìn òkú.
Gbogbo ẹ̀yin tẹ́ wá ń yọ disturbing látàrí pé ó ń fẹ́ justice fún Mohbad, gbogbo ẹ̀yin tẹ́ fi kú yọ bọ̀ ọmọ yẹn, kẹ́yìn náà má kú mọ́ o, kẹ́ mọ́ lọ síbi tó ọmọ yẹn bọ̀bọ́ yẹn lọ mọ́ o. Àwọn ìdílé bọ̀bọ́ yẹn náà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sáwọn lánàá bọ̀. Ẹ̀yin ń wá sí online torí pé ó ń pariwo justice fún Mohbad, ẹ̀yin ń bú torí pé ó ń sọ̀rọ̀ sí Wùmí pé kí ló pọkọ ó pọkọ ẹ̀. Ọlọ́run á dáa fún gbogbo yín pátá o. Ẹ̀yin náà dẹ̀ bí ọmọ tiyín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń yọ disturber yẹn, àfàyín lọ́lọ́run lọ́wọ́. Ìdájọ́ Ọlọ́run ó máa ké lórí gbogbo yín pátá. Gbogbo ipá tí kálukú náà dẹ̀ kó lórí justice for Mohbad yìí, kálukú ló máa kẹsìn. Bí ò bá kàn, yóò kàn ọmọ tó bí, yóò kàn àrọ́mọdọ́mọ wọn àti Nigeria government náà. Bàbá, mo dákẹ́ bẹ́yẹn sà.
Mo babe, mo babe, onílé.
Olórí ẹbí, ẹ káàsán sà.
Báwo ni?
Wọ́n mi Mọ́jọ́lá, ẹ káàsán. Mo kí gbogbo panelist, mo kí gbogbo commenters, ẹ kú iṣẹ́. Ó ga o. Mo kàn fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan ni. Though mo ti ń gbọ́ tẹ́lẹ̀ tí à ń rò pé ṣó lè rí bẹ́ẹ̀ àbí kò lè rí bẹ́ẹ̀, but mo ṣẹ̀ṣẹ̀ confirm lánàá wípé ó lè rí bẹ́ẹ̀ ni. Tu gbogbo àwọn tó ń debunk ẹ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ tí mo sọ ní àná wípé irọ́ ni, kò ṣẹlẹ̀, ẹ̀yin nìyẹn. But I am saying it again. Bàbá, mo kí yín dáadáa, ẹ̀yin ni mo ń direct ọ̀rọ̀ mi sí báyìí. Ṣé ẹ mọ iye àwọn tó ti gbé mi ṣépè, e.g. Kàrímọ́, lórí wípé à ń jà fún ọmọ yín? Kí ni mo sọ níjọ́ kìíní àná? Kàrímọ́, tẹ́yìn náà bá ní anything tó lè ran justice yìí lọ́wọ́, ẹ gbé jù sílẹ̀. Kò sépè tí Kàrímọ́ ò ṣẹ́ fún mi tán tí ó dẹ̀ ń ṣe mí ló ń ṣe fún. Kò sépè tí ó ṣẹ́ tán tọmọtọmọ fún gbogbo ẹ̀ lórí tọmọ yín. Ṣé ẹ mọ iye àwọn tó ti gbé picture wa tán ti ṣépè lóríṣiríṣi? Ṣé ẹ mọ iye iṣẹ́ tá a ti ṣe? Ọjọ́ tí a fẹ́ lọ ṣe rally kan, tá a fẹ́ lọ protest ní House of Assembly, tí Mr. Yomi padà travel nígbà tí wọ́n ń lé tán ń lépa ẹ̀mí wọn, èmi àtàrífà la dúró ní House of Assembly lọ́jọ́ yẹn. Now, gbogbo eléyìí ń ṣẹlẹ̀, ọjọ́ tójò pa wá ni, ọjọ́ tó rùn pa wá ni. Níṣojú mi ní àná lẹ ti gbé fóònù, lẹ ń sọ wípé onílé ti wà ń bí báyìí, onílé ti wà ń bí báyìí. Nǹkan tẹ́ lè ṣe fún wa in return lórí gbogbo bá ṣe dúró láti jọ ọjọ́ yìí tá à ń já nìyẹn. Nǹkan tẹ́ lè ṣe in return nìyẹn pẹ̀lú gbogbo èébú tán ti bú. Mo meye ìgbà tí Comfy ti ṣépè níbí. Ẹ wo eléyìí tó sì sọ lórí ọmọ ọlọ́mọ tó ṣaláìsí lánàá, "I am disturbing TikTok", tó ṣaláìsí, màmá onímàmá tó jẹ́ pé àwọn èèyàn lọ kí ń lé ni. Comfy sọ wípé ìyá yẹn ti fẹ́ monetize òkú ọmọ ẹ̀. Comment yẹn wọ́n mo screenshot ẹ̀, ó wà lọ́wọ́ mi, mo screenshot ẹ̀. Comfy TikTok, ó ní ìyá yẹn ti fẹ́ monetize òkú ọmọ ẹ̀. Màá send ẹ̀ sí olórí ẹbí. Mo dẹ̀ mi rí báyìí wípé ah, so ẹni tẹ́mi tiẹ̀ ń fèsì fún látijọ́ ọjọ́ yìí ni, àṣé kò lọ́pọlọ kankan rárá. Ẹ wo àwọn tán kó tira lórí ọ̀rọ̀ justice for Mohbad. Eléyìí tẹ́ fi ń san fún wa yìí náà, ó dáa o, ó dáa gidi gan. Inú mi dẹ̀ dùn, I am happy, but àwọn ò fọ́ àdẹ̀sá, àfọ́ rárá, àdẹ̀sá. Ẹ̀yin lẹ lọ́mọ yín lóòótọ́, ọmọ yín ni. Ìbò sí tẹ ké síta. Ṣé mú iye ìgbà tán ti gbé ọ̀rọ̀ GoFundMe wá síbí báyìí? Olórí ẹbí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa fowó sí i, ọmọ yín ò ní pàdé ikú òjijì, ikú òjijì ò ní pọ̀ ọmọ yín. Ẹ mọ iye tá a raise through platform yìí, through ohùn mi lójoojúmọ́ lórí ibi. So the only thing tẹ́ lè fi compensate ni wípé kẹ́ lọ competition lọ sálágbọ̀n, kẹ́ni kan wá gbé onílé. I appreciate you, thank you so much, sir. Ẹ ṣé gan ni sir o. More elbows, more grace to your elbows. Thank you. I want to mute for now. Ẹ ṣé gan.
Ọmọ.
Bọ̀dá mi, ẹ káàsán sir. Ẹ káàsán everybody. Bọ̀dá láti kí wàá ní next
Onílé, onílé, Ọlọ́run máa dà fún wọn. Gbogbo wàhálà, ìyà tá a jẹ, Ọlọ́run á dà fún wọn, Ọlọ́run á béèrè. Gbogbo ṣe pé baálé bánà tẹ jẹ́. Ọjọ́ kan wà ta kúrò ní ọ́fíìsì commissioner of police láago 10. Mo dẹ̀ ń ronú pé báwo ni máà ní ṣe máa délé lọ́jọ́ yẹn. Ẹlẹ́ máa dé Ṣàngó láti Ìkẹjà, ẹ̀ ń ṣe wàhálà Ifọ̀, ẹ̀ ń ṣe wàhálà.
Ẹnìkan wá ní kọ́lọ́pàá wá gbé yín, so inú wọn máa wá dùn, wọ́n á wá gbé yín lánàá yẹn, wọ́n wá post yẹ. Ẹ̀yin ẹ fi wọ́n sílẹ̀. Bí ọba yóò dá ọ̀rọ̀ yìí, ọba ọ̀run máa dá. Màá kúrò ní Ìbàdàn, ìgbà míì aago 4 màá ti jí sílẹ̀ tí màá wá lórí ọ̀rọ̀ ọmọ tí a mọ̀. Ẹ wá dúró síbẹ̀, ẹ̀ ń ṣe ìpèsè àwọn ọ̀run á béèrè lọ́wọ́ gbogbo yín pátá. Ẹ lọ kọ́ sílẹ̀, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀ní, ó di ọ̀rọ̀ ọjọ́ iwájú. Onílé, ẹ lọ fọkàn balẹ̀, ọba ẹlẹ́sàn á san oore fún yín lágbára Ọlọ́run.
He was even sick that day.
Ara onílé ò yá. Ọjọ́ yẹn mo pe onílé sẹ́yìn ní commissioner of police. Yes sir, ojú yìí ti funfun jù, ojú ó pé gan.
Ó pè gan, ó pè gan.
Onílé, ojú ìfunfun, ẹ lọ lo oògùn. A dẹ̀ ń ṣe gbogbo eléyìí, ẹ wá ní ká wá gbé onílé. Ah, ah, àdàbí abèrè bí a bí yín o, àdàbí abèrè, a ò mọ tó nílé ṣe fún yín o, tẹ̀fí nìkan wá gbé.
Àdàbí
Àmọ́ Ọlọ́run á béèrè. Ẹ jẹ́ kí n mute náà sà.
Ọlọ́run á jà fún yín o. Ẹ máa bẹ́tò yín lọ. This is serious.
Ọmọ ṣó ti sọ̀rọ̀ tán? Wọn náà má yọ sọ̀rọ̀ tán. Ìkà Debbie. Ọ̀gá ọ̀, wọ́n dẹ̀ bà justice yìí jẹ́. Ah! Ó dẹ̀ dùn mí, wọ́n yẹ bà justice yìí jẹ́. Ẹ wo àwọn family Mohbad. Ẹ wo àwọn family Mohbad, wọ́n yẹ bà justice yìí jẹ́. Ẹ wọ́n yẹ ṣe yàmàyàmà.
Bọ̀dá láti ẹ káàsán sà.
Ẹ hold on, ẹ yẹ ẹ káàsán.
Ẹ kú iṣẹ́ òní o.
Wà ní.
Mọ́mí Anjọlá, Ọlọ́run á wà pẹ̀lú yín o. Àti ẹ̀yin gbogbo àti gbogbo tá ìjọ ń lọ ẹ̀ ní forí gbógun ológun lórúkọ Jésù o. Ọlọ́run á máa pa àlọ́ àti àbọ̀ yín mọ́ o. Gbogbo ẹlẹ́mọ kí yín o. Ohun tó jẹ́ kí n gòkè, bọ̀dá láti. Ohun kan tí mo mọ̀ tó dá mi lójú, tí mo ti mọ̀ ní ìbẹ̀rẹ̀ justice yìí, tí mo ti rí tá a ti fi hàn mí, mo mọ̀ pé gbogbo nǹkan yìí máa ṣẹlẹ̀. Mo mọ̀ wípé a lè rí justice physically, ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ, lọ kọ́lẹ̀ lónìí. Ní ìgbà tí ìdájọ́ ọmọ bá máa dé, ṣe rí bí justice ṣe mi gbogbo àgbáyé tìtìtìtì, bọ́rọ̀ yẹn ṣe mi gbogbo ilẹ̀ tìtìtìtì, ó máa lọlẹ̀, á ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ die down. Ṣùgbọ́n nígbà tí ìdájọ́ bá máa dìde, tó bá máa dìde, á mi gbogbo àgbáyé tìtìtìtì. Èmi ń sọ ọ́, gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú ọkùnrin yìí, ó mọ̀, ó sọ ni, orí ó dákẹ́, ó lọ́wọ́ sáwọn tó ṣiṣẹ́ yìí, ẹ lọ́ máa múra o, ẹ lè lọ scot free. Bí Ọlọ́run tó dá ayé àti ọ̀run bó ṣe ń bẹ láàyè síbẹ̀síbẹ̀, ẹ lè lọ. Àwọn tó tiẹ̀ kó wọn sábẹ́ gan-an, wọn ò lè lọ scot free. Mò ń sọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó bá mi sọ lèmi ń sọ fún yín yìí. Èmi mọ̀ wípé physically a lè rí ìdájọ́, ṣùgbọ́n spiritually, Ọlọ́run tó dá ọ̀run àti ayé, ó máa ṣe ìdájọ́ yẹn. Á bẹ̀rẹ̀ lórí ẹni tó ti máa bẹ̀rẹ̀, á parí ẹ̀ títí dé òpin, á ju èyí tó ṣe nílé Élì lọ. Ohun kejì tí mo tún fẹ́ sọ ni wípé mo gbọ́, mo rí TikTok page ẹnìkan, mi ò ní dárúkọ ẹ̀ lórí page yín. Ó yọ disturb tó kú láti àárọ̀ tí mo ti rí, ara abiyamọ ń ta mí. Bíbélì sọ fún wa wípé ẹni tó bá ń yọ̀ ká bá yọ̀, ẹni tó bá ń sọkún ká bá sọkún. Gbogbo ẹni tó sọ ni ó ní wọ́n ti ń yọ dànù báyìí, ó ní gbogbo wọn máa yọ dànù. I think ó jẹ́ látọ̀dọ̀ àwọn Wùmí. Ó ní gbogbo wọn máa yọ dànù lẹ́yọ kọ̀ọ̀kan. Bí ẹnìyẹn bá ń gbọ́ ohùn mi lọ́wọ́lọ́wọ́, kó gbọ́ báyìí. Nígbà tó sọ ọ̀rọ̀ yẹn tó mo wọnú ẹ̀mí lọ, kẹ́nìyẹn kó gbọ́ mi lẹ́ni tó sọ̀rọ̀ yẹn. Ní ìgbà tí a mú ìdájọ́ Ọlọ́run wá sórí Ahabu, Ọlọ́run sọ wípé òun ò ní mú ìdájọ́ ṣẹ ní àkókò tí Ahabu ó ní, ṣùgbọ́n òun máa rán ìdájọ́ yẹn jáde ní àkókò tí àwọn ọmọ ẹ̀. Èmi ń sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run, iye àwọn tó sọ ọ̀rọ̀ yẹn, tó fi ikú yẹn, wọ́n fi yọ ìyá ọkùnrin tó kú yẹn ni. Ìdájọ́ ń bọ̀ o, ìdájọ́ ń bọ̀ o, ìdájọ́ ń bọ̀ lórí yín tá ẹ bá gbọ́ mi o. Ohun tí Ọlọ́run sọ fún mi nìyẹn. Àyàfi tí wọ́n bá tún padà jáde sí ìta tó wá apologize fún àwọn olókùú yẹn, tó apologize fún àwọn tó dárúkọ ẹ̀ yẹn, tó apologize, ó ní òun nìkan ni Ọlọ́run tó fi lè retract ìdájọ́ yẹn. Without doing so, ẹni tó bá ń gbéraga kó máa gbéraga lọ.
Ẹni tó bá ń jọra ẹ̀ lójú, kó máa jọra ẹ̀ lójú lọ. Ẹni tó bá ń fi òkú ṣe yẹ̀yẹ́, kó tẹ̀síwájú. Ìran wọn lọ́nà mẹ́rin ó ń bọ̀ wá jẹ ìyà ẹ̀. Lẹ́yìn ìgbà tí àwọn bá kú, tó bá lọ tán, ìran wọn á máa gbé wọn ṣe èpè. Ìran wọn ti bẹ̀rẹ̀ láti ọmọ bíbí inú wọn òní ló ti bẹ̀rẹ̀. Ẹ bá àwọn ìdílé olókùú sọkún, ẹ fi wọ́n ṣe yẹ̀yẹ́, wọ́n ti yọ sọnù. Bó bá bí igba ọmọ, ẹyọ kọ̀ọ̀kan ò ní sí wọn. I rest my case.
Àwọn èèyàn wa ti wà demonic. Ṣé wọ́n wà demonic lẹ máa ń pè ní? Wọ́n ti wà diluted. Wọ́n ti
Demonic. Demonic.
Demonic, yeah, wọ́n wà demonic. Wọ́n ti wà diluted pẹ̀lú evil spirit. Bí evil spirit ó wá jẹ́ pé ọmọ ọlọ́mọ kú, kẹ́ fi ṣe yẹ̀yẹ́. Ta ni ò ní kúnú gbogbo wa yìí? Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, jọ̀kan lèmi náà máa lọ. Kò sẹ́ni tí ò ní kú. Èèyàn wá kú, ẹ wá rò pé bóyá ó easy ni. Àná yẹn lásán mi ò wá òkè up to date. Bí n ṣe rí ikú ọmọ yẹn, kọ́mọ yẹn máa bá mi jà tẹ́lẹ̀ gan, mi ò lè, mi ò wọn ń bá òkú jà náà. Ṣé wọ́n máa ń bòkú jà ni? Anyway, Deborah, ṣó wà mẹ́ẹ̀? Káyọ̀dé. Káyọ̀dé.
Bàṣà máa ẹ káàsán, àbí tèmi kọ́ lẹ̀ ń pè ní?
Yẹ́ ó yá, ẹ sọ̀rọ̀.
Ẹ káàsán, bọ́dà láti ẹ wò ó, anybody tó bá fi òkú yọ yàn, ẹ má bínú pé ariwo máa wà bí tí mo wà. Ẹni tó bọ̀dì tó bá ń yọ bọ̀bọ̀ yẹn níwájú Ọlọ́run àti mo wà ní life bọ̀bọ̀ yẹn tó ń ṣe life, mo tiẹ̀ ní kó bring me up. Ó lọ́rọ̀ tó sọ kí kíní yẹn tó bẹ̀rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí wúkọ́ nìyẹn tí disturbing fi kú. Mo wà ní life yẹn, mo tiẹ̀ kọ́, mo ń type sísàlẹ̀. Ó lọ́rọ̀ tó sọ, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé, ah, ṣé bó ọ̀rọ̀ yẹn kò ń ṣe bẹ́ẹ̀ yẹn ló ṣe rí? Ó wá sọ fún mi, ó wá ń sọ pé, ah, mò ń bọ̀, máa gbé yín sókè, mò ń bọ̀, máa gbé yín sókè. Bó ṣe bẹ̀rẹ̀ sí wúkọ́ nìyẹn. Ó dẹ̀ gbẹnu sẹ́, bó dẹ̀ bẹ̀rẹ̀ sí wúkọ́ nìyẹn. Ó dẹ̀ ń pe èèyàn kan pé kó fóun lómi. Ó sọ, ó ní kó fóun lómi. Ó ní omi, omi, ẹgbàá mi, omi, ẹ mú mi wá. Mo ó pe ẹni yẹn, bóyá ọmọ ẹ̀ ló pè ní, kò tiẹ̀ yé mi. Mo ṣàmù kó pè ọkọ, fún mi lómi, fún mi lómi kí n mu. Bí life yẹn dẹ̀ ṣe end nìyẹn. Ẹ anybody tó bá ń fi òkú, nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ, ó ti dojú ẹ̀ báyìí. Ẹ wò, bóyá onílé bàbá ò lè gbé ẹ, wọn ò bí bàbá, wọn ò bí pọ̀nrípọ̀nrí bàbá yẹn dá kọ́ gbé ẹ, torí ò ṣe nǹkan kan fún un. Má jẹ́ pariwo, ò ṣe nǹkan kan. Ó ti dásìkò táwa gan táwa ní diaspora táwa máa tẹ̀sẹ̀ bọ bàbá yẹn, táwa máa gbé bàbá tí bàbá gbogbo ní mẹ́ni tó gbé. Ẹ má jẹ́ parọ́ fún yín. Ó ti ń dúró àsìkò tó jẹ́ pé ẹni tí ò ṣe kankan tí bàbá fẹ́ gbé kò lè gbé ẹni tí ó pa ọmọ ẹ̀, kò lè gbé ẹni tó pa ọmọ ẹ̀ kò lè gbé. Ó wá ń gbéyàn tó ń jà fún ọmọ ẹ̀. Ó ti dásìkò tó jẹ́ pé wọ́n kàn máa gbé bàbá tí ò ní mẹ́ni tó gbé. Kọ́ sí record mi, anybody, mi ò rán wọn ṣẹ́.
Ẹ má sọ yẹn, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀.
Mo mọ̀, kò ń ṣọ̀rọ̀ dá máa sọ lọ́dọ̀ yìí. Mo mọ̀ yẹn, mi mọ̀ yẹn, bọ̀dá láti. Mo mọ̀, ẹ mo mọ̀. Yẹ ká kúrò lọ́rọ̀ mo ti gbọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé anybody tó bá ń yọ disturbing, ìyá disturbing tó ń yọ pé ọmọ ẹ̀ kú, kó fẹ́ fi monetize page ẹ̀ ni, kóun náà lọ pa ọmọ tiẹ̀ náà, kóun náà monetize page ẹ̀, kóun náà lọ pa ọmọ tiẹ̀, kó monetize page ẹ̀. Since tó ti believe pé tí màmá yẹn ọmọ ẹ̀ kú, ó wá fẹ́ monetize page ẹ̀, lòun náà wá sọ kóun náà lọ pa ọmọ tiẹ̀. Ṣe bóun náà lọ́mọ, kó lọ pa ọmọ tiẹ̀. Ṣé kò yẹ bọ̀dá láti kọ́ tí mo kọ́ fẹ́ sọ ọ̀rọ̀ Mohbad, ẹ filẹ̀. Tó bá ṣe jà sí kó jà sí, ẹ má ẹ fi wọ́n lẹ̀ kọ́ máa dá sí, kọ́ máa jà jara wọn. Ẹ fèsì tí kẹ́ máa ṣe nǹkan tẹ̀ ń ṣe lọ. Ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú tiwọn, nǹkan tó fẹ́ ṣe náà nìyẹn. Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á fún yín ṣe. Mr. Yomi, mo kí everybody, mo mímú jọlá, mo kí gbogbo yín. Ẹ lè já mílẹ̀ báyìí, bọ̀dá.
Ẹnu ẹkẹ́nìkan máa threaten yàn bíbá, èmi ò kì í threaten yàn bíbá yìí o. Ẹ wọ́ọ̀ṣì, ẹ já wọ́ọ̀ṣì nǹkan tá a máa sọ. Irú nǹkan tẹ́ni yẹn sọ lẹ́ẹ̀kan, mi ò support ẹ. The King, Mr. Yomi, mo ń bọ̀. The King.
Ẹ káàsán, bro Lati.
Ẹ ká sọjà rẹ̀ ṣẹwà.
Mo kí gbogbo àwọn tó wà lórí platform. Mo kí gbogbo àwọn tó lọ represent through mọ́mí mò ń jọ lọ́ọ́lúwa láti Ìbàdàn. Mo kí gbogbo yín, àwọn platform wa as well and comment section. Mo kí gbogbo wa. Ẹ kú ọ̀rọ̀ èèyàn lánàá.